Dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọgbọ̀njọ́ nínú oṣù karùn-ún ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ṣáájú, ẹgbọ́n kókó tó wà nínú ìròyìn náà. Ìròyìn tún ti ṣàfiléde bí Primate Ayọ̀délé ṣe ń pagi ìkìlọ̀ fún Wike láti má ṣe fowó rẹ̀ ṣòfò lórí ọ̀rọ̀ ipò ààrẹ ọdún 2023. Ìjọba ìpínlẹ̀ Èkìtì ti wọ́gi lé ipò ọba aláyé kan eléyìí tó ní nǹkan ṣe pẹ̀lú ìfọbajẹ aláìbófinmu. Àwọn agbébọn kan tún ti ṣàkọlù síléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ kan tí wọ́n sì jó ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó ń ta àwọn lẹ́gbẹ̀ẹ́. Ńṣe ni ẹgbẹ́ kan ti ń rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti má ṣe dìbò lórí ọ̀rọ̀ ẹ̀sìn tàbí ẹ̀yà. Ẹnìkan tó jẹ́ òṣìṣẹ́ nílé ìfowópamọ́ ti ń jẹ́rìí lórí ìṣekúpani Timothy Adégòkè nílé ẹjọ́. Okorocha ló ti ń rawọ́ rasẹ̀ fúnlé ẹjọ́ tó sì ń ṣẹ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án oní bílíọ̀nù 2.9 náírà. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ìròyìn ti fi yé ni wípé ń ṣe ni ìjà àjàkú akátá ń wáyé lọ́wọ́ ní Severodonetsk ní ilẹ̀ Ukraine, eléyìí tí wọ́n ní ń ṣe ló ń sapá kan jà mọ́ lọ́wọ́ yìí. Nínú ìròyìn eré ìdárayá, inú Desert ń dùn pẹ̀lú bí wọ́n ṣe jáwé olúborí nípa fífìdí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Eagles tilẹ̀ Nàìjíríà janlẹ̀. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé, lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lọ́wọ́ kan náà, lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan máa ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, ó lẹ́ máa tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn fi hàn dé lórí ọ̀rọ̀ tí olùdásílẹ̀ àti adarí nínú ìjọ INRI, ìyẹn INRI Evangelical Spiritual Church, ìyẹn Primate Elijah Ayọ̀délé, tó fi sóde láti pagi ìkìlọ̀ fún olùdíje fún ipò ààrẹ kan, ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Rivers, ìyẹn Nyesom Wike, eléyìí tó ní lọ́kàn láti díje dupò, àmọ́ tí Primate Ayọ̀délé ń pa ìkìlọ̀ fún láti tètè lọ jámi ara ẹ̀ kó má bàa fowó ṣòfò. Àtẹ̀jáde ọ̀hún ni wọ́n fi sóde látọwọ́ ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì sí Primate Ayọ̀délé, Ọ̀ṣọ́ Olúwatósìn, níbi tó ti rọ gómìnà ìpínlẹ̀ Rivers láti má ṣe rò ó lọ́kàn wípé òun lè jẹ ààrẹ lẹ́yìn ààrẹ Muhammadu Buhari. Primate Ayọ̀délé ló sọ pé kàkà bẹ́ẹ̀, ń ṣe ni kó ṣe àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fáwọn tó bá rí tí wọ́n ń díje dupò ààrẹ ni, yálà láti lè kàn fi ṣe igbákejì ààrẹ tàbí kóra jámi ààrẹ. Gómìnà Wike lọ́pọ̀lọpọ̀ tí ń wò ó gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn tó ṣeé ṣe kó fẹ́ láti díje sípò ààrẹ, eléyìí tóun náà sì máa gbìyànjú láti wá tíkẹ́ẹ̀tì nínú ẹgbẹ́ òṣèlú APC. Bẹ́ẹ̀ bá gbàgbé, Wike òun ló nígbàgbọ́ wípé ó ṣeé ṣe kóun kojú ẹni tó bá jáwé olúborí nínú tíkẹ́ẹ̀tì tí wọ́n fẹ́ gbà nínú ẹgbẹ́ òṣèlú APC, eléyìí tí àwọn èèyàn ti ń fojú wo igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ àwọn èèyàn míì tó ń ta àwọn ìkànnì kan. Lọ́wọ́ kan náà, ìròyìn fi yé ni pé ìjọba ìpínlẹ̀ Èkìtì ló ti wọ́gi lé ipò ìfọbajẹ ọba aláyé kan lẹ́kìtì eléyìí tí wọ́n ṣẹ̀ fi jẹ. Ìjọba ìpínlẹ̀ Èkìtì ló fọ̀hún sóde wípé ń ṣe ni àwọn ò gbà wọlé, ìyẹn ni tí í ṣe Stephen Ajayi tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi joyè gẹ́gẹ́ bí ọba ńlá ti Ìpàwọ̀ Èkìtì níjọba ìbílẹ̀ Ìkọ̀lé Èkìtì, eléyìí tí wọ́n ní ó jẹ́ lọ́nà tí ò bófin mu. Igbákejì gómìnà ní ìpínlẹ̀ Èkìtì, Ọ̀túnba Bísí Ẹgbẹ́yẹmí, Òun ló fi ọ̀rọ̀ ọ̀hún sóde lórí ìfinijoyè náà, eléyìí tí wọ́n sì ní ìgbésẹ̀ kánmọ́kóbó ń bọ̀ lórí àwọn tó fi joyè gan. Àtẹ̀jáde ọ̀hún ni wọ́n fi sóde látọwọ́ tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì lẹ́ka àròyìn sí igbákejì gómìnà Ọdúnayọ̀ Ògúnmọ́lá, eléyìí tó ti sọ wípé gbogbo nǹkan nípínlẹ̀ Èkìtì ló ní í ṣe pẹ̀lú òfin, tó sì ní ìlànà òfin ìpínlẹ̀ Èkìtì tó yẹ kí wọ́n tẹ̀lé lórí yíyan Àjàyí tí wọ́n yàn, àmọ́ tí wọ́n ní ojú tó kù díẹ̀ káàtó pẹ̀lú ìyanisípò náà tó wáyé lọ́jọ́ 12 oṣù kọkànlá lọ́dún 2021. Àwọn agbébọn ṣe àkọlù síléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ kan ní ìpínlẹ̀ Anambra tí wọ́n sì jó ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó ń tilé. Àwọn agbébọn tẹ́nikẹ́ni ò mọ̀ rí ló déédéé ya wọ iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ kan lówùúrọ̀ kùtùkùtù òní, eléyìí tí wọ́n fi ṣe ìjàmbá ńlá ní agbègbè tí wọ́n pè ní Àwádà ní ìpínlẹ̀ náà. Àwọn agbébọn ọ̀hún ni wọ́n ti máa ń domi àlàáfíà ìpínlẹ̀ ọ̀hún, eléyìí tí wọ́n jó ilé, wọ́n jó ọkọ̀ ńlá kan tó jẹ́ ti iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ náà tó ń ti ọkọ̀ míì tó jẹ́ ti òṣìṣẹ́ eléyìí tó ṣiṣẹ́ mọ́jú níléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ọ̀hún. Ń ṣe ni ìròyìn fi léde pé kò sẹ́mi kankan tó bọ́ nínú àkọlù àwọn agbébọn náà, àmọ́ tó jẹ́ pé ń ṣe ni àwọn èèyàn ní ìfalarapa, eléyìí tí ìjọba ìpínlẹ̀ náà sì ti ń sọ pé òun ti ń gbógun ti àwọn tó jẹ́ agbébọn ọ̀hún léraléra pé kó lè di ohun àfihẹ́yìn tẹ́gun alárè fi sọ. Ọ̀kan lára àwọn agbóhùnsáfẹ́fẹ́ tó wà níbi àkọlù ọ̀hún tó wáyé ní kò forúkọ ẹ̀ léde fóníròyìn, àmọ́ tó tún ṣàlàyé pé ńṣe ni àkọlù náà ló bá ní lójijì tó sì fini lápè. Ẹgbẹ́ kan lórílẹ̀‐èdè Nàìjíríà eléyìí tó ń wá ìdàgbàsókè gbẹdẹmukẹ ilẹ̀ yìí, òun ló ti ń pàrọwà fáwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti ṣọ́ra ṣe lórí mímáa lo ẹ̀sìn tàbí ẹ̀yà láti lè fi dìbò fúnni wọ orí àlééfà lẹ́yìn ìgbà táàrẹ Buhari bó bá kó gbá kágbọ́n rẹ̀ kú òǹpò lọ́dún 2023. Ẹgbẹ́ ọ̀hún ló sọ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ni wọ́n ń dìbò lórí tó ní ṣe pẹ̀lú ẹlẹ́yàmẹ̀yà àtẹ̀sìnjẹ̀sìn tó fi mọ́ ọ̀rọ̀ òṣèlú, eléyìí tó ní ojú tó kù díẹ̀ káàtó. Olùdásílẹ̀ ẹgbẹ́ náà ìyẹn Patrick Lawson, òun ló sọ̀rọ̀ náà fóníròyìn ní Kaduna, níbi tó ti wí pé ń ṣe ni káwọn èèyàn kí wọ́n má ṣe máa wo owó eléyìí táwọn olùdíje ń fáwọn olùdìbò láti lè fi yí ọkàn wọn padà sí ìhà ọ̀dọ̀ wọn, tó sì ní èyí yóò ní ìpalára bú lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló wí pé ń ṣe ni kí àwọn ọmọ ìlú lórílẹ̀-èdè yóò ṣọ́ra fún mímáa lo àwọn tó jẹ́ jàǹdùkú olóṣèlú láti máa fi dabarú ìdàgbàsókè orílẹ̀-èdè àti ìṣèjọba àwa ara wa nú ètò ìdìbò eléyìí tá à ń ṣe lórílẹ̀-èdè yìí. Ìròyìn ti fi léde pé ẹnìkan tó jẹ́ òṣìṣẹ́ ní iléeṣẹ́ ìfowópamọ́ kan ní ìlú Ilé-Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ló ti wá farahàn gẹ́gẹ́ bí ẹlẹ́rìí lórí ọ̀rọ̀ ìgbẹ́jọ́ tó ń lọ lọ́wọ́ lórí Adédọ̀yìn àti Timothy Adégòkè. Obìnrin kan tó kọ̀ ń jẹ́ Akínkànmí Joy Tóbilolúwa, òun ni ó ti wà níwájú ilé ẹjọ́ níbi àkámọ́ tó wà nínú ilé ẹjọ́ láti jẹ́rìí, eléyìí tó ti wí pé lóòótọ́ òun ni òun máa ń gba àwọn ìlànà bí owó ṣe ń wọlé nínú ilé ìfowópamọ́ àwọn gẹ́gẹ́ bí èèkàn kan lára òṣìṣẹ́ tó wà ní ìgbọnnu náà. Ìròyìn ṣàlàyé pé nínú ilé ẹjọ́ ọ̀hún ní ẹni tó jẹ́ Ramon Adédọ̀yìn lòun náà ti farahàn tó ń tàwọn mẹ́fà míì tí wọ́n jọ ń fi ẹ̀sùn kàn wọ́n tílẹ̀ sì ń dò yí ká wọn nílé ẹjọ́. Ẹlẹ́rìí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló farahàn nílé ẹjọ́ lónìí. Nǹkan kan tó jájà ti fẹ́ tọmọnìyàn tó tún wá jẹ́ àgbà ọjà mòfin nílẹ̀ yìí Fẹ́mi Fálànà náà wà nínú ìgbẹ́jọ́ náà, eléyìí tó sì ń takòtó òbéèrè sí Adékànbí Joy Tóbilọ́ba tó jẹ́ òṣìṣẹ́ ilé ìfowópamọ́ ọ̀hún eléyìí tó ń gbé ní Ọ̀rá ní Ilé-Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Ó ṣàlàyé pé ń ṣe ni àwọn máa ń gba àwọn àtẹ̀jíṣẹ́ bówó ṣe ń wọlé, tó sì ṣàlàyé àwọn ọjọ́ tí kò gba owó wọlé, léyìí tí í ṣe ìbéèrè àkọ́kọ́ tí ẹni tó jẹ́ àgbọ̀njà mọ̀fin Fẹ́mi Fálànà bí wípé ǹjẹ́ ó gba àtẹ̀jíṣẹ́ owó wọlé Ní ọjọ́ 5 oṣù kọkànlá ọdún 2021, léyìí tó ọmọbìnrin ọ̀hún wípé rárá. Ìròyìn ṣàlàyé síwájú wípé lọ́jọ́ kẹfà ló gba owó kan wọlé tó jẹ́ 25,000 náírà, eléyìí tó wọlé wá lẹ́ẹ̀mejì látọ̀dọ̀ ẹnìkan tó ń jẹ́ Edith Everinwa Noisiri. Lọ́wọ́ kan, ìròyìn ṣàlàyé pé lọ́jọ́ keje kò sówó tó wọlé. Ìkẹjọ ló ń ṣàfihàn owó kan náà tó wọlé látọ̀dọ̀ Magdalene Chiefuna, eléyìí tó jẹ́ owó tó ń lọ bí 13,000, tòun ti Quadri Moshood tó jẹ́ 6,000 ó lé, léyìí tí ó tún ìmíì tún wọlé látọ̀dọ̀ Adédèjì Adéṣọlá tó jẹ́ 93,000. Lọ́wọ́ kan, ìròyìn tún ṣàlàyé síwájú lórí bí ìgbẹ́jọ́ ń ṣe lọ lọ́wọ́, eléyìí tí wọ́n fi léde gẹ́gẹ́ bí ẹlẹ́rìí kan gbòógì náà nílé ẹjọ́ láti ṣàfihàn bí owó ti wọlé sí àpò àsùnwọ̀n ilé ìfowópamọ́ ọ̀hún. Okorocha tí ilẹ̀ ń dò yìí ká lọ́wọ́ tó sì ń farahàn níwájú ilé ẹjọ́ lónìí, eléyìí tájọ EFCC ti ń fúngun mọ́ ṣíṣòwò ìlú kúmọkùmọ́ wọ́ lọ sílé ẹjọ́. Ìròyìn ṣàlàyé pé gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Imo, Rochas Okorocha, òun ló ti sọ fún ilé ẹjọ́ wípé òun ò jẹ̀bi ẹ̀sùn ẹlẹ́ga 17 eléyìí tí wọ́n fi kàn án látọ̀dọ̀ àjọ tó ń fúngun mọ́ ṣíṣòwò ìlú kúmọkùmọ́ EFCC tá a mọ̀ sí Economic and Financial Crimes Commission. Ìròyìn ṣàlàyé wípé ó bẹ̀rẹ̀ sí béèrè fún ìtúsílẹ̀ rẹ̀, eléyìí tí ìgbẹ́jọ́ ilé ẹjọ́ sún ọjọ́ ọ̀hún sí ọ̀la òde yìí, tí ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ rẹ̀ láti lè fi wò ó bóyá wọn ó gba onídùúró rẹ̀ bóyá yóò wáyé nílé ẹjọ́. Lọ́wọ́ kan náà, ìròyìn ilẹ̀ òkèèrè, ìròyìn ti fi yé ni wípé ìjà àjàkú akátá kan wáyé ní Severodonetsk ní Moscow, pẹ̀lú bí gẹ́gẹ́ bí Moscow bó ṣe jẹ́ ara àwọn ìlú kan eléyìí tí wọ́n ní ó jẹ́ èèkànkùgbù tó náà ní àwọn apá kan lórí ogun tó ń wáyé lọ́wọ́ láàrin ilẹ̀ Russia àti Ukraine. Ń ṣe ìròyìn fi léde pé ilẹ̀ Russia ló sì ń dún mọ̀wúrú mọ̀wúrú nínú àkọlù àbádé wọn sílẹ̀ Ukraine, léyìí jẹ́ pé òpópónà àti àwọn àdúgbò tó wà ní Severodonetsk ló jẹ́ pé ó ti ń hó ẹ lásìkò yìí, pẹ̀lú bí ilẹ̀ Ukraine náà ṣe ń sa gbogbo agbára àti ìgbáradì wọn láti kọjú padà sáwọn ọmọ ológun ilẹ̀ Russia eléyìí tí wọ́n ń dojú ilẹ̀ náà bolẹ̀ lọ. Ìròyìn ṣàlàyé pé ààrẹ orílẹ̀-èdè Ukraine Volodymyr Zelensky òun ló sọ pé bí ìdá 90% òun ní àwọn ilé eléyìí tó ti fara kááṣá tó ń ti àwọn míì tó jẹ́ òṣìṣẹ́ tó wá eléyìí tó jẹ́ pé wọ́n ti fara kááṣá nínú àkọlù náà, táwọn orílẹ̀-èdè kan sì ti ń ṣe àtìlẹ́yìn eléyìí tí wọ́n ń ṣe fún ilẹ̀ náà. Ìròyìn eré ìdárayá. Nínú ìròyìn eré ìdárayá, ìròyìn ṣàlàyé ẹ̀ wípé Dessers nínú ẹ̀ dùn láti mi àwọn lákọ̀ọ́kọ́ fún kọ́ Eagles. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé àwọn ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ilẹ̀ Nàìjíríà kan, ẹni tó jẹ́ Alex Iwobi, àti àwọn ojúgbà kan ni wọ́n jọ wà nínú ìdíje tó wáyé eléyìí tílẹ̀ Nàìjíríà ti fìdí rẹmi pẹ̀lú nínú àmì ayò 2-1, tílẹ̀ Mexico sì fi ìyà jẹlẹ̀ Nàìjíríà nù díje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tó wáyé ní pápá ìṣeré AT&T eléyìí tó bẹ ní Dallas. Ìròyìn ṣàlàyé wípé ṣáájú ni wọ́n ti kọ́kọ́ jọ ní ọ̀mì ayò kọ̀ọ̀kan pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà àti Mexico kó tó di wípé Troost Ekong tó jẹ́ balógun nù díje náà ṣàdédé fẹ́ gbá bọ́ọ̀lù dànù, àmọ́ tí bọ́ọ̀lù náà ra kó sínú àwọn orílẹ̀-èdè Nàìjíríà. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ yẹ kí wọ́n máa ń tẹ̀ ń gbádùn. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan máa ń lọ ní oníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, ẹ tẹ̀ ẹ́, òun lẹ́ẹ̀fikọ̀ sí yàrá ìpolongo ọjà wa. Ẹ̀gbọ́n àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo mú wá fún yín wípé Primate Ayọ̀délé ṣe ń pàgì ìkìlọ̀ fún Wike láti má ṣe fowó ẹ̀sùn fúnpò ààrẹ tó fẹ́ díje dupò lé lórí. Ẹ̀tún rí gbọ́ péjọba ìpínlẹ̀ Èkìtì wọ́gi lé ìfìyannisípò fún ọba aláyé kan nípínlẹ̀ Èkìtì.
Ẹ̀tún rí gbọ́ wípé àwọn agbébọn ṣàkọlù sí iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́, wọ́n jó ilé, ba àwọn ọkọ̀ jẹ́, tó ń ti àkọlù tí wọ́n ṣe sáwọn oníròyìn ń bẹ̀. Mo tún mú wá fún yín wípé ń ṣe ni ẹgbẹ́ kan ti rọ àwọn ọmọ Nàìjíríà láti má ṣe fààyè gbọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà àtẹ̀sìnjẹ̀sìn nínú ètò òdìbò tí ń bọ̀. Ẹ̀tún rí gbọ́ wípé ẹnìkan tó jóṣìṣẹ́ ilé ìfowópamọ́ wá jẹ́rìí sórí ọ̀rọ̀ ìṣekúpani Timothy Adégòkè nílé ẹjọ́. Mo tún mú wá fún yín wípé Okorocha ti ṣẹ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án, tó sì wípé òun ò jẹ̀bi ẹ̀sùn ìpàsípààyò owó bílíọ̀nù 2.9 náírà. Mo mú wá fún yín lórí ọ̀rọ̀ ilẹ̀ Russia àti Ukraine gẹ́gẹ́ bí ogun bó ṣe túbọ̀ ń hó hẹ nílẹ̀ náà. Ẹ tún rí gbọ́ wípé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà fìdí rẹmi sọ́wọ́ ilẹ̀ Mexico pẹ̀lú àmì ayò 2-1. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sì ni wọ́n tún ń pè mí. Ó dìgbà kan náà, káfíńrí pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.